Odidi ìlú lẹ́ba tiẹ̀ jẹ́ yìí tẹ́ ẹ ní Ìlọrin lẹ́bọ mẹ́ta tí wọ́n ń ṣe.
A sọ àwọn ọ̀rọ̀ kan, so a sọ àwọn káòlù kan tó jáde pé kí ni o, àwọn èèyàn sì wá gbọ́ ní orí rẹ̀, so.
Wọ́n wá ṣe àtúnṣe ọ̀rọ̀ náà pé kò rí bẹ́ẹ̀, pé àbá nǹkan lẹ ti sọ bó lẹ.
So àwa ń ṣe àtúnṣe ọ̀rọ̀ yẹn pé kí ni o, kì í ṣe báyẹn ṣe gbọ́ yé.
Kí làwọn ọ̀rọ̀ náà, kí láti túnṣe tó sì wà ń bẹ̀?
Ẹ́?
Kí lọ̀rọ̀ náà, kí lẹ́sìn túnṣe náà, àtúnṣe tẹ́ fẹ́ ṣe lórí ẹ̀?
So ara àkọ́kọ́ ni pé kí ni o, mo a sọ pé èyí tó jẹ́ pàpàǹbarì ibẹ̀ òun ni pé kí ni o, wọ́n ní àwọn èèyàn máa ń bọ òkè sóbì, nípa èèyàn máa ń bọ òkè sóbì. Ah lè òun ni pé kí ni o, kò sí, àwọn èèyàn ò bọ́.
Àwọn èèyàn bọ òkè sóbì ńlọrin.
Tó jẹ́ àwọn àfa ò bọ òkè sóbì nílọ.
Ení.
Àwọn tó jẹ́ àwọn àfa náà kí sọ́ báwọn, àwọn tó jẹ́ àwọn àfa ò bọ òkè sóbì nílọ náà. So àtẹ́kọ́lì ni pé kìí ṣe nínú fídíò wa gbogbo nǹkan tá à ń sọ, kìí ṣe pé bóyá bá a ti ń sọ̀rọ̀, kìí ṣe pé a generalize ẹ̀wọ̀ yẹn lórí àfa kan àbí lórí ẹnìkan.
Àmọ́ lórí ìlú kọ́?
Ẹ́?
Àmọ́ lórí ìlú, ẹjọ́ ẹgbẹ́ lórí ìlú. Ṣé bẹ́ẹ̀ náà nílùú Ìlọrin yìí?
A generalize lérí àfa kan.
Lórí ìlú ńkọ́?
Lórí ẹnìkan báyìí, lórí àfa kan báyìí.
Lórí ìlú wa ńkọ́?
Ẹ́?
Ṣé lórí ìlú táwa ń bẹ̀ tó jẹ́ ìlú Ìlọrin yìí?
Àtakòlù ọmọ Ìlọrin làwọn náà, ọmọ Ìlọrin làwọn náà, àlè gbógun tì.
Kò ní táwọn sọ pé ilé àfa àlí ní ọ̀sọ̀pọ̀ tiẹ̀ bọ̀.
Wọ́n lóró mẹ́ta tí wọ́n ń ṣe bíi tìlú wo? Ṣé bíi tìlú yín ni? Ṣé bẹ́ẹ̀ mẹ́bọ tí wọ́n ń ṣe ń lù yín? Ọlọ́dún tẹ̀ fi ń ṣe é, ó nígbà tẹ̀ ń ṣe é. Ẹ̀yin wá sọ ọdún wo ni wọ́n ń ṣẹbọ nílọrin fún wa? Ọjọ́ wo ni wọ́n mú? Àyè wo ni wọ́n ti ń ṣe? Ọyì ìrìnì Ìlọrin ìdí ń jẹ́ personality Ìlọrin tẹ́ ẹ̀ bàjẹ́ yìí, gbogbo tí ń jọmọ Ìlọrin lẹ́sàn gbèsè rẹ̀ fún lálẹ́ kìámà.
Dr. Sharafa, ìgbéraga ti fọ́ yín lójú o, kò jẹ́ rí náà o. Bẹ́ẹ̀ ṣe múra kankan kan lórí ọ̀rọ̀ fọ́tò ń jó nínú bẹ́yàn bá ya fọ́tò, ọmọ anáni, bẹ́yàn bá ya fọ́tò, kò ní wà ní jẹ́nà wọn àtàṣe ta ní àga kan náà, wọn ìjókòó nù náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sì kó Nàìjíríà, ẹ̀kọ́ orílẹ̀-èdè míì lọ, fọ́tò tẹ ẹ̀yẹ yìí sí 10 kì í sogún, wọ́n sì gbé sórí afẹ́fẹ́. Níbẹ̀ ẹ̀yà tán lẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń fún wa lé excuses wípé ṣé ńgbà tí wọ́n wá fún wa, ṣé kí ní ká má ya fọ́tò ní ẹ̀yìn èkó mẹ́ẹ̀ ládùúrú wàhálà yín lórí bí yẹn bá ya fọ́tò yóò wọ̀ náà. Ṣé ó yẹ kí wọ́n ní ẹ wá gbà wọ́ọ̀dù kankan sí lọ gbà á ládùúrú fìtínà tẹ́sí tẹ́tẹ́ fẹ́mi ti wá rú yìí? Sọ́nà yẹn ní ká dẹrú yín ni. A lè ti ọ̀rọ̀ yìí mọ́ Ògbómọ̀ṣọ́ general débi táwọn wá sọ pé ẹ̀yin Ògbómọ̀ṣọ́ rárá. Dr. Sharafa ló ní fìtínà. Èyí ṣe ọ̀rọ̀ tẹ́ ń tìtì ní ìsinsìn àkísàmù tawhid nìyẹn, eléyìí tí ń dàrú mọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ láwùjọ wa. Orígun keèló ni tọ́pìkì tẹ́ ń tìtì yẹn wà nínú Islam? Àdáparọ́, ẹ sì gbé irọ́ tó pọ̀ tó báyìí lé odidi ìlú tó jẹ́ qiblatul Islam ní ilẹ̀ Yorùbá yìí, ẹ lé lórí. Tẹ́ ẹ bá tún ní àṣìṣe míì má yàtọ̀ sí pé ẹ̀ ń da wáhádà Islam rú nílẹ̀ Yorùbá yìí, ó tó ní tọ́lọ́mù fi ní gbàṣẹ yín. Kí ni ẹ fẹ́ lò níbi ọ̀rọ̀ jákujáku tẹ́ ẹ gbé jáde yẹn? Mo sọ̀rọ̀ kan níjó ní lẹ́ni tó fi ń pe àfa Sharafa yẹn lẹ́yìn àkíyèsí. Àwọn kan náà, àwọn ọmọ rẹ̀ wọ́n mẹ́sẹ̀jì mi, àwọn kan pè mí, ṣé Dr. Sharafa wọn ṣẹgbẹ́ yín ni? Ṣé ọ̀rọ̀ tí Sharafa sọ náà ṣe ń ṣẹgbẹ́ tiẹ̀ náà láti dájú kọ Ìlọrin, kò wá ti stage manager àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ wá ń parọ́ mọ́ wa? Oòrò kọ́ lọ́ mọ́jọ́ wọ̀ lọ́rin, kọ́ lọ́n dákun, kò wọ́ lánàá, kò wọ́ níjẹ̀ta, kò wọ́ níjẹ̀rin, mọ́jọ́ wọ́ lónìí sì mọ́jọ́ wọ́ láíláí. Àá àá àfẹ́jà nùsùlá wà sí ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ tó lè ṣàǹfààní fáwùjọ, wà sí ń bẹ bámú tó lè ṣàǹfààní fáwùjọ. Àbò ń Sharafa wá yà sí iyọ̀ lọ́n nílùú táwọn kan láwọn fẹ́ gbé òrò wọ̀, àwọn fẹ́ gbódún ọdún òòṣà wọ̀, àwọn fẹ́ gbódún eégún wọ̀. Ṣé Sharafa wá sí láyé ńgbà tí àtakò ni? Àwọn Majlisu Shabab, wàhálà tí wọ́n ṣe lórí kí wọ́n má bàa wá bọ ọdún Yemọja ńlọrin lọ́dún tó lọ, kì í máa ṣe wàhálà kékeré. Ẹgbẹ́ Ògo Ìlọrin má dìde, àwọn náà má jà fitafita pé ẹ̀sà bọ eégún bí, ẹ̀sà bòrò ń bí, ẹ̀sà bọ Yemọja ń bí, tọ́lọ́run ò sì jẹ́ kó wá sí musẹ́. Àti Majlisu Shabab àtẹgbẹ́ Ògo Ìlọrin, gbogbo wọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun níjọ́ náà. Àti Sharafa wá sí láyé ni? No, ń bẹ láyé. Ìjọra ẹni lójú ni ò jẹ́ káfá Sharafa gbádùn. Ẹ ní tẹríba fọlọ́n.
Wal kibriyahu li rabbina sifatun bi. Àfá Ṣàráfà, ẹ̀fẹ́ tẹ́. Ó dàbí pọ́lọ́n ti padà lẹ́yìn yín ní wá ń tì yín lù wá. Tá a bá rọ́ọ̀lù yín, ẹ̀ ní sẹ́kù. Ẹ̀yin tẹ́jọ́ mọ́ kí wọn ẹ pè é padà.
Kíyàn jẹ́ àfáà kò pé kíyàn máa lábòsí tiẹ̀, nítorí pé àbòsí ṣiṣẹ́ tó rí yẹn ní ṣíyà mi nufus, àdámà kan tọ́lọ̀ ń dámára ni. Bó ṣe lè kíyàn ó tó, yóò ní tiẹ̀ tí ń ṣe. Kíyàn lọ lé gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n láwọn ń pèpè sínú dáwà, àwọn ń pèpè sínú súnà, gbogbo wọn pátápátá, àkàríyà wọn, wọ́n bá Dr. Gbadebo fìmìdánì dáwà ní ti ń jí sí Ọlọ́run bọ̀ ti kẹ́, àáfàá ti ń ṣiṣẹ́ bọ̀ ti pẹ́. Àmọ́ kíyàn máa ṣiṣẹ́ Ọlọ́run, kíyàn bẹ̀rẹ̀ dáadáa, kò pé kíyàn parí ẹ̀ síbi eré o. Ẹlòmíì ọgbẹ́rù báyìí yóò gbé dáadáa lọ́wọ́ àárọ̀, lọ́sàn-án nígbà tó bá sì dálẹ̀, ẹrù ọgbàjẹ́ mọ́ lọ́wọ́, àpadà sí bí wọ́n pè bẹ́ẹ̀. Ọgbà ànábì ni, ànábì ní fa wallahi inna ahadakum la ya'malu bi amali ahli janna. Ànábì lẹ́nu mi, gbogbo ọjọ́ ayé rẹ̀ lágbà wọn ti bí iṣẹ́ tọ́lọ́ ní ọmọ ṣe, yóò máa pèpè sí di súnà náà ni. Òun náà ni ọmọ ṣe fa hatta ma yakunu baynahu wa baynaha ghayru zira', tí ó fi jásí pé ẹnu tí ó kù tí ó kàn lò láyé, ó lè má ju bí ọdún 1 lọ sí 2. Fayasbiqu alayhi al-kitab, kádàrá abútọ́lọ́ ti kọ́ ọmọ lẹ́yìn ọba gbáwájú ẹ̀, àpadà sí ibú wọn bá dé. Fayamalu bi amali ahli an-nar, yóò bá máa wíwú kúwí káàkiri, yóò bá máa fẹnu ṣáàtà àwọn èèyàn káàkiri, yóò máa bàjẹ́ máa lúàbí àwọn èèyàn jẹ́, yóò máa bọ́ ọmọ jẹ́ máa lúàbí odidi ìlú, yóò máa bàjẹ́. Fayadkhuluha, ànábì ní ya'malu bi amali ahli an-nar fayadkhuluha. Àpadà sí ibú tọ́lọ̀ tí ní yóò dé bá ní, yóò wá di ẹni tí yóò máa wù ọmọ náà, yóò sì dọmọ náà. Dr. Gbadebo, kò ní dùn máa lálẹ́ kìyàmà kí gbogbo sẹ́tẹ̀ ẹsẹ̀ yìí kọ́ wá sọ̀fún wájú Ọlọ́run, kọ́lọ̀ wọn ní Sàráfà máa wà lìjẹ́nà lọ, kí gbogbo tí ń jẹ́ àwọn ọmọ Ìlọrin pátápátá tẹ́ ẹ bá ìrìdù wọn jẹ́, àbí ìlú Ìlọrin gẹ́gẹ́ fún rẹ̀ tẹ́ ẹ bá personality tí ń jẹ́ Ìlọrin jẹ́, káwá dún wájú Ọlọ́run ipe ọ̀gbọ́n Sàráfà tí ìlú wà lìjẹ́nà alẹ́ tó ta fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Lànàbì ní man kanat lahu mazlimatun li ahadin falyatahallalhu minhu al-yawm. Ànábì ní gbogbo ẹni bá lábòsí tó ṣe fọ́mọ ẹ̀dá kan, èèyàn kan, min irdihi, ọba ìrìdù rẹ̀ jẹ́, ìjọmọlúàbí rẹ̀ ọba jẹ́, ànábì ní falyatahallalhu minhu al-yawm. Ànábì ní kó ṣàtúnṣe ẹ̀ láyé yàyín kó tó jáde kí á mọ̀ tágbára rẹ̀ ní ká mọ́. Nítorí gbogbo wa Ìlọrin pọ̀kẹ́, gbogbo sẹ́ dáadáa tẹ́ ẹ ṣe síwájú Ọlọ́run, kí gbogbo ọmọ Ìlọrin wá gbó wájú Ọlọ́run báyìí pé Dr. Sharaf ẹ̀ lè tí wà lìjẹ́ náà, ìrìdù wa tẹ́ bàjẹ́, ìjọmọlúàbí Ìlọrin tẹ́ bàjẹ́, àti pé afẹ́gbà kọ́lọ̀ wa ní abẹ́ ni ọ̀dà gbàmọ́bínú ni. Gbogbo dáadáa tẹ́ gbáyé ṣe, kọ́lọ̀ mọ́ wa fún wa ní gbàmọ́bínú, ìwọ náà gbà, ìwọ náà gbà. Wàláhì, gbogbo dáadáa yín àtàwọn tó bí yín, ẹ̀ lè san dáadáa yẹn tán lálẹ́ kìyàmà, ẹ̀ kàn wá padà wá dọmọ náà ni. Kàǹpẹ́ yìí náà sọ bẹ́ẹ̀, ẹni gbogbo àwọn tẹ́lọ̀ yẹn tá ń gbà sọ fún PCC aṣọ wa tí wọn kó fún wa, wàláhì á máa gbà lálẹ́ kìyàmà. Wàláhì, ìrìdù Ìlọrin ìdí ń jẹ́ personality Ìlọrin tẹ́ ẹ bàjẹ́ yìí, gbogbo tí ń jọmọ Ìlọrin lẹ́sàn gbèsè rẹ̀ fún lálẹ́ kìyàmà. Àfi nǹkan méjì tẹ́ ẹ bá lè ṣe, òun nìkan lè mú yín mérí bọ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan méjì kó kù yín baynaka wa bayna Allah, kẹ́ ẹ wà níwájú Ọlọ́run, kẹ́ ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tán, kẹ́ ẹ wá jáde síta padà, kẹ́ ẹ wá tọrọ àforíjì lọ́dọ̀ gbogbo ohun tí ń jẹ́ Ìlọrin lápapọ̀, kí gbogbo wọn wá yáàfì yín. Nítorí pàwọn àkẹ́ńbẹ afẹ́ràn yín, kọ́dà ọ̀rọ̀ yín a máa ń gbọ́, a máa fi ń pàrònú rẹ. Àwa yìí lè sọ pé àforíjì yín bọ̀, àwọn àkẹ́ńbẹ tó yẹ pé wọ́n bá yín sọ̀tá dọ́dọ̀ Ọlọ́run ni, wọ́n sì láwọn gbẹ̀san rẹ̀ lálùkì àmà. Kí lẹ fẹ́ fi san? Man kanat lahu mazlimatun li ahadin min irdihi falyatahallalhu minhu al-yawm. Ànábì tó bá ba personality èèyàn kan ṣoṣo jẹ́, ah, ó dídí ìlú lẹ́ba tiẹ̀ jẹ́ yìí. Tẹ́ ní Ìlọrin lẹ́bọ mẹ́ta tí wọ́n ń ṣe, wọ́n lóró mẹ́ta tí wọ́n ń ṣe, bíi tìlú wo? Ṣé bíi tìlú yín ni? Ṣé bẹ́ẹ̀ mẹ́bọ tí wọ́n ń ṣe ń lù yín, ọlọ́dún tẹ̀ fi ń ṣe é, ó nígbà tẹ̀ ń ṣe é. Ẹ̀yin wá sọdún wo ni wọ́n ń ṣẹbọ nílọrin fún wa? Ọjọ́ wo ni wọ́n mú? Àyè wo ni wọ́n ti ń ṣe? Bẹ́ẹ̀ bá lè rí gbogbo nǹkan wọ̀nyí, àwọn èèyàn fojú kékeré wo ni o. Tahsabunahu hayyina wa huwa inda Allahi azim. Wallahi, ó dídí ọ̀ràn ńláńlá ni dókítà lè dáwájú Ọlọ́run pẹ̀lú gbogbo tí ń jáwọn ènìyàn Ọlọ́run tẹ́ ẹ bà personality wọn jẹ́ yìí, Ìlọrin tẹ́ ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ yìí. Bẹ́ẹ̀ bá tú bábá yìí lọ́sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ láti bọ̀tán rí ni o, Ọlọ́run jẹ́ láti bọ̀tán rí o. Torí ẹ ti ń ṣiṣẹ́ bọ̀, kó wá jásí pé ẹnu tó kù tẹ́ lò láyé náà, ẹnu díẹ̀ báyìí náà ló kù, kẹ́ wá ba gbogbo sẹ́yìn jẹ́. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹni bá fẹ́ràn dọ́kọ̀, kó gbìyànjú kóun náà jẹ́ kí iṣẹ́ yìí kó dọ́dọ̀ wọn, ṣé ààrẹ dọ́dọ̀ wọn, kọ́ kàn wọ́n náà báyìí, kọ́ máa kọ́ káwọn túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Àtẹ̀yìn àtàwọn náà, Ọlọ́run ṣàforíjì wá àpàdà sí ibú ọlọ́mọjọba ayé mọ́jọba wa náà. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.